Dápé mi. Dàbúkì ooo! Ẹ dúró, ṣé wọ́n ní kọ́kọ́ gbá mi létí?
Ṣé mo gbé létí mi?
Ó gbá mi létí.
Ní sùúrù, ní sùúrù, kò gbá létí náà. Ah, mo mọ mímọ ẹ gé bàtẹ́ anybody tó ń gbọ́ anybody létí. Ẹ jọ̀ọ́ tó lọ, let's take it fine. Let's go double speed. Ní báyìí, just let's go and action.
Dàbúkì ooo!
Ah, kí ló tó gbá mi létí náà? Èwo ni gbogbo
Ah, ojú dẹ̀.
Kí ló ń ṣe yín náà? Báwo lẹ ń ṣe báyìí? Kò sẹ́ni bọ̀ tó kò gbá létí náà. Ṣé bọ́ọ̀nù lèmi náà wọ̀ yìí kò gbá létí? Okay, let's do it this way. Wọ́n wà báyìí, wọ́n wà báyìí. Ẹ má pè é wọlé. Bóyá ẹ ṣe ń gbá létí mi ò yé mi. Let's go. Action.
Kí ló tó Kí ló ṣe?
Kí ló ń ṣe yín náà?
Ó gbé pàpàpàpà létí kí ló dé?
Tó wà ní yìí gan kò le. Nǹkan tó fẹ́ ṣe ni pé kókó má pé dọ́bù o. Èmi mi láìkè náà. Mi láìkè tó kò má ṣe báyẹn.
Mo sọ fún yín.
Má ṣe báyẹn. Ah.
Ẹja tún pè, ẹja tún pè.
Ẹ wò ó,